Mo ń ṣe yahoo boy, yahoo boy bí báwo? Ah, Aṣọ mò ń tà.
What's the meaning of this? Why you? Ọmọ náà ń taṣọ, ó dẹ̀ ń daṣọ ẹ̀ lẹ̀.
Ọ̀gá, ẹni sùúrù. Ah.
Aṣọ mò ń tà, mo ń ṣe yahoo boy. Ah.
Are you out of your senses? What is meaning of this? Ọmọ náà ń taṣọ, ó dẹ̀ daṣọ ẹ̀ lẹ̀. Wo bó ṣe bá
Ọ̀gá, àmọ́ nǹkan tó lè wà nú ẹ̀ náà, ó lè sọ pé aṣọ lòun tà bọ̀ yín ò ní ká wá dá lóhùn. Ẹ jẹ́ ká check ẹ̀ náà.
Aṣọ mò ń tà, I no be yahoo boy.
Mind yourself.
Nígbà tó dálẹ̀ ń sì ṣe igbó lórí mbẹ̀ ní àbórí kókè mbẹ̀. Kí ni mí ni gbogbo yẹn? O tún tú aṣọ. Ṣé aṣọ kọ́ lórí mbẹ̀ yẹn?
Ọ̀gá. Aṣọ ló ń tà lóòótọ́ o.
Ẹ kí wá lórí mbẹ̀? Pack aṣọ ẹ̀ padà.
Báwo mo ṣe fẹ́ mọ̀ pàṣọ gidi ni? Ẹ jẹ́ kí n gbọ́ṣẹ́ náà.
Irú iṣẹ́ kí ló ń gbọ́? Irú nonsense.
Mi ní gbọ́ṣẹ́ mọ́.
Òun wáṣọ aláṣọ.
Aṣọ ìjókòó sára.
O ti ra aṣọ yẹn.
Ọ̀gá, ẹ ní sùúrù, aṣọ ẹ mad.
For that. Èmi fúnra mi wàá gbé ẹ lọ station. Ṣọwọ́ ẹ báyìí, ṣọwọ́ ẹ báyìí, you are under arrest.
Ọ̀gá, ẹ̀ wò náà, CRG luxury lélẹ́yìí o.
Luxury ẹ gbà tó jẹ́ luxury nǹkan. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́jọ́ náwó ẹ.
Ọ̀gá, ẹ jẹ́ ká máa kó aṣọ ìlọ aṣọ ìlọ.
Lọ́wọ́ ẹ.
Ọ̀gá, mo fẹ́ fún yín láṣọ, mo fẹ́ fún yín láṣọ bọ̀.
Aṣọ wo ló? Are you out of your ta ló béèrè aṣọ lọ́wọ́ ẹ? Pack gbogbo aṣọ ẹ, go go go, get out of here. Ìwọ now, off that cloth tó fẹ́ ṣí.
Ọ̀gá, mi lè bọ́ṣọ.
O lè bọ́ aṣọ ẹ. Ìwọ náà o lè sọ̀rọ̀. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́.
Ẹ̀rí ni CRG eléyìí súnmọ́ fashion mo bọ̀ ọ̀gá.
Can you imagine? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, kò sọ̀rọ̀, èmi ti ṣe tán pẹ̀lú yín nìyẹn.
O ti ṣe tán. Kí ni gbogbo nonsense yẹn? Ìwọ náà dẹ̀ ń lọ.
Mi ò lè bọ̀.
Èèyàn gbé aṣọ ẹ. Are you out of your senses? Yes.
Èèyàn gidi ni yín, mo láì tẹ ṣe calm, tẹ ṣe take everything.
Eh.
So mo fẹ́ fún yín láṣọ yìí. Mo
O tún fẹ́ fún mi láṣọ after aṣọ tó
Ẹ má worry, ẹ má worry, wọ́n ti wọ̀ ọ́.
Ọ̀gá, ẹ má dá tèmi sí mọ́ náà.
Má wọrí, má wọrí, má rí, mi ò lè gbaṣọ, mi ò lè gbà.
Tẹ́yẹ ń ṣe ni kẹ́ máa ṣe lọ.
Mi ò lè gbaṣọ.
Èèyàn gidi ni yín.
Má wọrí, má ṣọ yẹn wá, má ṣọ wá.
Aṣọ wo? No,
Má ṣọ wá, má ṣọ wá, má ṣọ wá lóore.